A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Ìdánwò WASSCE tí àjọ WAEC gbé kalẹ̀ ni wọ́n ti dàrú pẹ̀lú ìdádúró gbogbo ìgbà tí ó mú ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ máa kọ ìdánwò títí di alẹ́. Ìṣẹ̀lẹ̀ yìí ti wá dá awuyewuye sílẹ̀ láàárín àwọn òbí, alámòójútó iléèwé àti àwọn tí ọ̀rọ̀ kàn ní ẹ̀ka ètò ẹ̀kọ́ tó ń wáyé láì tíì pé ọdún kan tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ wáyé. Ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ gbọ̀ngàn ìdánwò ní ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ ní erékùṣù Èkó àti ní agbègbè Lẹ́kí tí ìṣẹ̀lẹ̀ yìí ti wọ́pọ̀. Ní ọjọ́ Ajé, ìdánwò Physics kìíní àti ìkejì tí ó yẹ kí ó wáyé láàárín aago 2 ọ̀sán sí aago 5 ìrọ̀lẹ́ ni a gbọ́ wípé kò tètè bẹ̀rẹ̀ tí àwọn akẹ́kọ̀ọ́ fi ń kọ ìdánwò láàárín aago 8 alẹ́. Bákan náà ló ṣẹlẹ̀ ní Ọjọ́rú. Ìṣirò gbogboògbò General Mathematics tí ó yẹ kí ó bẹ̀rẹ̀ láago 9:30 òwúrọ̀ àti Objective tí ó yẹ kí ó bẹ̀rẹ̀ láago 4:30 ìrọ̀lẹ́ ni wọn kò parí títí di aago 10 alẹ́. Bákan náà lọmọ ṣeré lánàá Ọjọ́bọ̀. Píríńsípà iléèwé kan tí ó bá akọ̀ròyìn sọ̀rọ̀ fi ìjákulẹ̀ rẹ̀ hàn lórí ìṣòro tó ń fi gbogbo ìgbà wáyé. Ó fi kún un wípé ọ̀pọ̀ àwọn tí ọ̀rọ̀ kàn ni wọ́n ń retí kí àjọ WAEC ti yanjú ìṣòro yìí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ọdún tí ó kọjá. Nígbà tí ó ń fèsì lórí ìṣẹ̀lẹ̀, òṣìṣẹ́ àjọ WAEC kan tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ ní lóòtítọ́ ni àwọn ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀, àwọn sì ti ń gbé ìgbésẹ̀ àti yanjú àwọn ìṣòro wọ̀nyí, ṣùgbọ́n àjọ ìdánwò kò tíì fi àtẹ̀jíṣẹ́ léde lórí ìṣẹ̀lẹ̀. Bí àwọn tí ọ̀rọ̀ kàn ṣe ń rọ àjọ WAEC kí ó tètè pèsè àlàyé tó múnádóko lórí ohun tí ó fa ìdádúró àti ìgbésẹ̀ láti yanjú ìṣòro kí irúfẹ́ ìdádúró bẹ́ẹ̀ má baà wáyé mọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Òṣèré ilẹ̀ Nàìjíríà tí ó tún jẹ́ olóṣèlú Emeka Ike ti ní fún ìgbà àkọ́kọ́ láyée rẹ̀, ara òun kò tíì wípé kò sí ààbò lóríi rẹ̀ lẹ́yìn tí wọ́n tú àṣírí rẹ̀ (personal data) ní ọ̀dọ̀ àjọ elétò ìdìbò INEC. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán pẹ̀lú àfihàn fọ́nrán tí wọ́n fi sí orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X lánàá, olùdíje du àga ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin láti ẹgbẹ́ òṣèlú Nigeria Democratic Congress (NDC) ti ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ yìí ní àṣìlò agbára tí ó ń béèrè ìbéèrè lórí ààbò ará ìlú lórílẹ̀-èdè. Ike fìdí ẹ̀ múlẹ̀ wípé òun ti gbé ìgbésẹ̀ ní ìlànà òfin tako amúgbálẹ́gbẹ̀ẹ́ mínísítà ìlú Àbújá Nyesom Wike, Lérè Ọláyínká. Olóṣèlú yìí ṣe ẹ̀sùn wípé ìṣẹ̀lẹ̀ yìí ṣe àfihàn ohun tí ó ṣe àpèjúwe rẹ̀ ní àṣemáṣe nídìí òṣèlú (political recklessness) àti àṣìlò ipò. Àbí báwo làwọn kan ṣe máa máa sọ fún ọmọ orílẹ̀-èdè wípé ìṣàkóso wà ní ọwọ́ wọn, àwọn lè ṣe ohun tí ó wù wọ́n kí àwọn sì mú un jẹ? Ìríra ńlá ni èyí jẹ́, ó sì dá ìpòrúru ọkàn sí òun lára. Ike ní ikọ̀ agbẹjọ́rò rẹ̀ ti kọ̀wé ránṣẹ́ sí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn títí kan Ọláyínká, àjọ elétò ìdìbò, ẹgbẹ́ òṣèlú rẹ̀ àti àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS láti ṣe àkọọ́lẹ̀ ẹ̀sùn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìfòyà àti ìṣòro ṣì ń tẹ̀síwájú lórí ààbò àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí àwọn ajínigbé fi sí àhámọ́ bí àwọn ajínigbé ṣe ń béèrè fún ìyọ̀ǹda adarí wọn gẹ́gẹ́ bí ìdíwọ́ kan gbòógì lórí ìgbìyànjú àti gba àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n jí gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Borno. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe jábọ̀, èyí ń wáyé bí àjọ United Nations Resident and Humanitarian Coordinator ní Nàìjíríà, Mohamed Malick Fall ṣe ké sí ìyọ̀ǹda àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ lánàá ní kíákíá, bí ó ti ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ yìí ní ìpèníjà ńlá sí ètò ẹ̀kọ́ àti ààbò ọmọdé. Orísun ìròyìn láti iléeṣẹ́ ààrẹ àti ọ̀dọ̀ agbófinró sọ fún akọ̀ròyìn wípé àwọn ajínigbé ń béèrè fún ìyọ̀ǹda àwọn adarí wọn láti fi ṣe pàṣípààrọ̀ àwọn tí wọ́n wà ní ìgbèkùn, gbèdéke tí ìjọba àpapọ̀ ò ṣetán àti tẹ̀lé pẹ̀lú gbogbo gulegule fún òmìnira àwọn.
Tí wọ́n jí gbé. Orísun kan tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ ní àwọn wọ̀nyí ń béèrè fún ìyọ̀ǹda àfúrásì adarí Ansaru Mahmood Muhammad Usman àti igbákejì rẹ̀ Mahmoud Al-Nigeri, tí àwọn méjèèjì wà lákàtà ìjọba lọ́wọ́lọ́wọ́. Orísun yìí ní ìjínigbé ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Borno mọ̀ọ́mọ̀ wáyé sí ìgbà kan náà láti lè fi fúngun mọ́ ìjọba àpapọ̀ fún ìyọ̀ǹda ìdúnàádúrà wọn. Ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2025 ní National Security Adviser NSA Nuhu Ribadu kéde wípé ọwọ́ ti bá olórí adàlúrú méjì níbi ìkọlù alágbára tí ó wáyé láàárín oṣù karùn-ún sí ìkeje ọdún 2025. Àwọn méjèèjì tí ọwọ́ bá yìí ni wọ́n ti wà nínú àkọọ́lẹ̀ national àti international terror list. Gẹ́gẹ́ bí Ribadu ṣe sọ, ó fìdí ẹ̀ múlẹ̀ wípé bí wọ́n ti mú ọ̀gbẹ́ni méjèèjì tí wọ́n mọ̀ sí Abu Bara àti Mallam Mamuda ṣe àpẹẹrẹ àbùkù ńlá tako ẹgbẹ́ Ansaru. Ansaru tí í ṣe ẹ̀yà láti Boko Haram tí wọ́n tọpinpin dé Al-Qaeda ní Islamic Maghreb ti kọ́kọ́ ṣọṣẹ́ ní àríwá ìwọ̀-oòrùn àti gbùngbùn àríwá, títí kan àwọn igbó ní ìpínlẹ̀ Kaduna, Niger àti Kogi. Títí di àkókò náà, NSA ní adarí Usman tí ó ń pe ara rẹ̀ ní Emir Ansaru sìn gẹ́gẹ́ bí alámòójútó gbogboògbò ẹgbẹ́ nationwide network of terrorist sleeper cells. Òun ni wọ́n ní ìgbàgbọ́ wípé ó pètepèrò gbogbo ìwà ìjínigbé àti ìdígunjalè alágbára tí ó ti wáyé tí wọ́n ń ṣe àmúlò owó rẹ̀ lórí ẹgbẹ́ Ansaru láti ọdúnmọ́dún. Igbákejì rẹ̀ Al-Nigeri tí Ribadu ṣe àpèjúwe ní olórí òṣìṣẹ́ ló ń darí Mahmudawa Cell tó ń ṣọṣẹ́ ní aginjù tí ó dé Kainji National Park. Orísun ìròyìn kan sọ fún akọ̀ròyìn wípé bí ó tilẹ̀ jẹ́ wípé ẹ̀mí àwọn ọmọdé yìí ṣe pàtàkì, síbẹ̀ wọn kò fẹ́ yọ̀ǹda àwọn olórí adàlúrú wọ̀nyí kí wọ́n má bàa padà di ìṣòro láwùjọ nítorí iṣẹ́ ńlá ni kí wọ́n tóó rí wọn mú. Orísun mìíràn ní ìjọba ti ṣe àgbéyẹ̀wò oríṣiríṣiì ọ̀nà tí wọ́n lè fi gba àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ yìí kalẹ̀ bí awuyewuye àti ìfẹ̀hónúhàn ará ìlú ṣe ń tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ìjọba ò fẹ́ gbé ìgbésẹ̀ tí yóò fi ẹ̀mí àwọn tí wọ́n wà ní ìgbèkùn ajínigbé wéwu. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Aláàfin ìlú Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Owóadé ti ní àlàáfíà àti ìdàgbàsókè jọ ní ìbáṣepọ̀ tó walẹ̀ jìn nítorí láì sí èyí ìdàgbàsókè á ṣòro, kò lè sí ìdájọ́ òdodo, bẹ́ẹ̀ ni ìrètí ọjọ́ ọ̀la ìran tó ń bọ̀ yóò jẹ́ àlá lásán tí kò lè wá sí ìmúṣẹ. Aláàfin sọ èyí lánàá nígbà tí ó lọ́ọ́ ṣe bàbá-kẹ́ẹ̀pẹ́ fún Ọlọ́tà ti ìlú Ọ̀tà, Ọba Ọ̀jọ̀gbọ́n Adéyẹmọ Abdulkabir Ọbalánlẹ́gẹ́ Lanlẹ́gẹ́ Ẹkùn Kejì, Àrólé Ìgànmọ́dẹ. Ọbalánlẹ́gẹ́ ní ọba kẹrìnlá ìlú Ọ̀tà Àwórì ní ìpínlẹ̀ Ògùn. Nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ Aláàfin Bọ̀dé Dúrójayé yọ̀ǹda ní Aláàfin ti ní àyàfi bí àwọn ọba ilẹ̀ Yorùbá bá ní ìrẹ́pọ̀ tí wọ́n fi ààyè gba ìṣọ̀kan láàárín ara wọn ní ìlọsíwájú àti ìdàgbàsókè yóò fi jẹ́ ìrètí. Aláàfin ṣàlàyé wípé ìdàgbàsókè tó lápẹẹrẹ kò lè wáyé ní agbègbè tí ó kún fún ẹ̀tanú, ìkórìíra àti ìjẹnilẹ́sẹ̀ tí ó lè ṣeé ṣe nípasẹ̀ ìfaradà àti ìmọ̀wàfúnníwà. Ó ní ó jẹ́ ìdùnnú àwọn baba ńlá wa fún wa láti wà ní ìṣọ̀kan, wọ́n sì sa ipá wọn láti rí i dájú wípé àlàáfíà àti ìṣọ̀kan jọba ní ilẹ̀ Yorùbá, a sì gbọ́dọ̀ gbìyànjú láti mú kí èyí wá sí ìmúṣẹ. Ọlọ́run fúnra rẹ̀ lọ́wọ́ nínú ọ̀rọ̀ wa. Fún ìdí èyí, a gbọ́dọ̀ ní gbogbo ìgbà jẹ́ kí ìfẹ́ àti ìṣọ̀kan jẹ wá lógún, èyí yóò mú ìdàgbàsókè wá. Ọba Owóadé ṣe àpèjúwe àwọn ọba ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bíi odi láàárín àlàáfíà àti ààbò orílẹ̀-èdè. Ṣíwájú àkókò yìí ni Ọlọ́tà ti ìlú Ọ̀tà ṣe àpèjúwe Aláàfin ní "paramount ruler" tí ó ní àfojúsùn pẹ̀lú ìfarajìn fún àlàáfíà, ìṣọ̀kan àti ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Inú gbogbo ará ilẹ̀ Àwórì sì dùn láti gba àlejò His Majesty. Àwọn mọ rírì iṣẹ́ rere rẹ̀ sí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, àwọn sì gbà á ládùúrà kí Ọlọ́run tẹ̀síwájú àti máa ró o lágbára. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí.
Amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ àná lórí ọ̀rọ̀ òṣèlú Babafẹ́mi Òjùdú ti sọ lónìí wípé ààrẹ àtijọ́ Olúṣẹ́gun Ọbásanjọ́ kò ṣe àǹfààní fún ará ilẹ̀ Yorùbá nígbà tí ó wà lórí oyè gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Òjùdú sọ èyí níbi ó ti bu ẹnu àtẹ́ lu pínre-láre ipò ààrẹ (rotational presidency) láì wo bóyá wọ́n pójú òṣùwọ̀n. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí Channels Television ní amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ àná ti ní ètò ìjọba kò gbọdọ̀ dá lórí ẹ̀sìn tàbí ẹ̀yà ṣùgbọ́n lórí ẹní bá ní ojútùú sí ìṣòro tó ń dojúkọ orílẹ̀-èdè. Kò ní fi ṣe ẹ̀yà, ìṣòro ńlá ni ó wà nílẹ̀. Ọbásanjọ́ débẹ̀ ṣùgbọ́n kò ṣe àǹfààní fún ilẹ̀ Yorùbá, ṣebí Tinubu náà wà níbẹ̀ báyìí. Ǹjẹ́ a ní agbára àti ra epo ní owó tí kò ga ju ara lọ? Ǹjẹ́ a lè sùn fún wákàtí 8? Ǹjẹ́ a lè wa ọkọ̀ lójúnà? Kì í ṣe nípa ẹní wà lórí oyè, kò sí àǹfààní tí ìyẹn fẹ́ ṣe nígbà tí ìṣòro bá yọjú tí kò ní ojútùú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Adarí ìjọ INRI Evangelical Spiritual Church, Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀ ti ṣe ìkìlọ̀ fún olùdíje du ipò ààrẹ láti ẹgbẹ́ Nigeria Democratic Congress (NDC) Peter Obi wípé olùdíje papọ̀ pẹ̀lú rẹ̀, running mate Rabiu Kwankwaso, yóò kóbá ìdíje rẹ̀ fún ipò ààrẹ. Nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ olùṣọ́ Ọ̀ṣọ́ Olúwatósìn bu ọwọ́ lù ní Primate Ayọ̀dẹ̀lẹ̀ ti ṣàlàyé wípé ojú ti ń kán Peter Obi jù, too desperate, kò jẹ́ kí ó lè rí kọjá ipò tí ó ń dù. Òjíṣẹ́ Ọlọ́run yìí ṣàlàyé wípé gómìnà àná fún ìpínlẹ̀ Anambra kì í gbọ́ ìkìlọ̀, Kwankwaso sì ti tà á dànù láì mọ̀. Ó ní Kwankwaso ṣetán àti jà fún un ṣùgbọ́n kò mọ̀. Ó ní gbogbo ohun tí Kwankwaso ń ṣe fún àǹfààní ara rẹ̀ ni. Ìbá dára kí Obi tètè lajú láti rí ohun tó ń ṣẹlẹ̀ láyìíká ṣùgbọ́n kò lè ríran. Ó ní òun kò kórìíra Peter Obi, òun nífẹ̀ẹ́ sí akíkanjú rẹ̀ ṣùgbọ́n òye rẹ̀ kò tíì yé e tó lórí ipò tí ó ń béèrè. Ṣùgbọ́n láìpẹ́ àṣírí Kwankwaso á tú, yóò sì ti pẹ́ jù fún Peter Obi. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.